Ola at Akinyele area.
Tahiru.
Dairu kí ni?
Tahiru Usman.
Dairu Usman.
Usman.
Ọmọ ìlú wo ni ẹ́?
Kwara.
Kwara kan ní ẹbí kan ló ti wá as Fúlàní.
Ok, Abẹ́òkúta kó bọ̀ ọmọ Kwara, Ìlọrin, bíbí Ìlọrin mo jẹ́.
Ẹ́?
Fúlàní Ìlọrin mo jẹ́, but Abẹ́òkúta mo ti wá sí Ìbàdàn.
Báwo ni o ṣe kópa nínú pé wọ́n wá jí ọ̀gá rẹ̀ tó ní farm, wọ́n wá jí gbé tí wọ́n sì pa á, tí wọ́n gba owó lọ́wọ́ rẹ̀?
So lóòótọ́ ni, mo ní lóòótọ́ ni, ọjọ́ tí wọ́n wá, wọ́n bá wa ní oko, wọ́n dẹjọ́ bá wa ń bẹ̀, àwa pẹ̀lú àwọn oníṣẹ́ àpọ̀ ń bẹ̀ tá ń ṣiṣẹ́.
Àwọn mélòó ló wá?
Ah, wọ́n á tó márùn, wọ́n á tó márùn.
Ó ti mọ̀ nípa wọn tẹ́lẹ̀ tó mọ iye wọn?
Wọ́n á tó márùn àwọn tó wá.
Wọ́n sọ pé méje ni wọ́n.
Wọ́n á tó méje o, wọ́n á tó márùn.
Wọ́n á tó márùn-ún.
Wọ́n gbé ọ̀gá lọ.
Ìbọn mélòó ni wọ́n kó wá?
Aláìní lè ka ìbọn tí ní mà àbí gbogbo wọn ń wo àbí gbogbo wọn máa mú bọ́ dání.
Gbogbo wọn ló mú bọ̀ dání.
No, mo ní ní lè máa ní lè sọ pé àbí gbogbo wọn mú bọ́ dání, but wọ́n mú àwọn ìbọn dání, wọ́n mú bọ́ dání, wọ́n mú bọ́ dání.
Ibi aago mélòó ni wọ́n gbé ọ̀gá yín?
Á tó bí 2 to 1 sa.
Lọ́sàn-án?
Lọ́sàn-án, aago bí 2 sí aago 1 wá wá.
Bí aago 1 sí aago 2.
Torí yìí mú time dání, yìí mú wo time.
Ìgbà tó wá jí gbé, kí ni ìwọ àti wọ́n ti jọ dàpọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ẹ fi plan láti jí ọ̀gá gbé?
Pẹ̀lú àwọn
Ajínigbé yẹn, àwọn kidnappers.
Àwọn kidnapper yẹn, kò ṣe pé èmi mo direct wọn wá, but ọmọ tó wá pẹ̀lú wọn, ó máa ń wá sọ́dọ̀ wa tẹ́lẹ̀, but ọmọ ọ̀dọ̀ wa ni.
Kí lorúkọ ẹ̀?
Hasan ni.
Ṣèbọ́n ní àbúrò rẹ ni?
Àbúrò mi nà, ó máa ń wá sí ọ̀dọ̀ wa.
Ẹ ṣe bóun ló ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe máa wá jí ọ̀gá rẹ gbé?
Torí ó ti wá nígbà tó máa ń wá bẹ̀, nígbà tó ń wá bẹ̀ ibẹ̀ àṣẹ ìgbò kó tó wá bẹ̀, ó ti ń wá ń wo, ó ti ń wá ń wo gbogbo ẹ̀bọ́n fi ń ṣẹlẹ̀ sóyè yín. Nígbà tó wá bẹ̀, ó ń wo gbogbo tó ń ṣẹlẹ̀. Nígbà tó kọ́ sọ àní pé kọ́ má tẹ̀ tíráì, kọ́ má ṣe bẹ́ẹ̀.
Ó ti bá yín sọ tẹ́lẹ̀?
Ọ máa ń sọ tẹ́lẹ̀, torí ọ máa wà bẹ̀ gan kó tó di pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ọ máa wà bẹ̀ kó tó di pé gan àìsàn ń bẹ̀ wọ́n, torí ó ti kọ́kọ́ gẹ́ẹ̀tì máa gbogbo àwọn àdúgbò yìí. Ó ṣe ọ̀kadà gan bí ìbàyìí rí, ó ti pẹ́ ń bí ìbàyìí tó lẹ́fà jìnnà sá. Nígbà tí wọ́n dẹ̀ wá ṣe, nígbà tí wọ́n dẹ̀ wá gbé ọ̀gá, torí ibẹ̀ làwọn wọ́n ṣiṣẹ́. Èmi àti bọ̀bọ̀ yìí.
Ṣe bí òun sọ Nísìnyí pé Azar ó ti ń sọ̀rọ̀ nípa láti wá jí ọ̀gá gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Torí nígbà tó wá sọ pé wọ́n wá gbé ọ̀gá, wá sọ fún wa, torí ó sọ fún wa lọ́jọ́ náà bí àná ẹ̀ lọ́wọ́ bí ó sọ fún wa pé bí ìgbà yìí pé ṣé àwọn a lè wá mú a ní pé kó dàbọ̀ bá padà gan sọ́dọ̀ wa, á di problem fún un. Torí ọjọ́ náà ó wá wo iṣẹ́ àfa ọ̀dọ̀ àfa yìí, ó wá gba hàǹtù kan bẹ̀ lọ́jọ́ náà.
Wọ́n gba hàǹtú.
Hàǹtù. Torí
Ṣùgbọ́n wọ́n sọ fún yín pé òun fẹ́ wá jí ọ̀gá yín gbé.
Ó sọ fún wa nígbà tó Aṣọ kó dẹ̀ kó má tẹ̀ tíra bó bá tẹ̀ pa bá ti rí sádùúgbò gan, kó dẹ̀ bá padà sádùúgbò gan, á di problem sí láti gbà náà kó padà wá bẹ̀ mọ́ àkútà tí wọ́n wá gbé ọ̀gá.
Kí lẹ wá sọ fún un? Ìgbà tó wá gbé ọ̀gá, ṣe bó o ti mọ̀ nípa ìgbà tó ti kọ́kọ́ sọ̀rọ̀ nípa pé òun fẹ́ wá gbé ọ̀gá, ṣé o fi tó ọ̀gá létí pé kí ọ̀gá lè fi tó àwọn ọlọ́pàá létí?
Láti gbà náà gan, nígbà tó sọ gan, ọ̀gá ò wá.
Ọ̀gá ò wá, ó ẹ̀ ní kankan nínú yóò ní fóònù ọ̀gá tẹ̀lé.
Anybody ní set kí ó dàgbà mo lọ set gan ní sọ ojóṣù 6 lọ.
Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní inú bẹ̀rẹ̀ wọn ò ní set.
Time yẹn gan, time ọdún ni anybody ò wá, tó pé ọjọ́ tọdún kékeré àbí láti gba ọdún kékeré, anybody ò wá. Ọdún ńlá kù bí ọjọ́ mélòó gan náà jẹ́ ń wo Ọjọ́ bí ọjọ́ Monday ọdún kékeré àbí ọjọ́ gan lọ lọ́gá wa ọjọ́ tí wọ́n gbé.
Ó yé mi. Ìgbà tó ti sọ fún Ìgbà tó ti sọ fún yín ni ẹ ò fi tó ọ̀gá létí àbí àwọn ẹlòmíì?
Anybody gan, àwọn sí àwọn oníṣẹ́ ẹ̀bẹ̀ kò sí anybody oníṣẹ́ gan ọ̀wá ọjọ́ tí
Kó má wá, kó má sí ẹni tẹ́ ẹ máa pè.
Kò sí ọgbọ́n ẹ̀.
Wàláhì, àwọn ò sọ fún anybody.
Ta ló gbé, ta ló wá bá yín lókè lọ?
Àwọn olè náà nígbà tí wọ́n wá, àwọn kidnapper náà.
Àwọn olè àbáwọn Hasan àti
Àwọn kidnapper, àwọn kidnapper.
Ẹbí Hasan àbúrò rẹ wà ń bẹ̀?
Hasan ò sínú wọn, kò wá nínú wọn.
Kò tẹ̀lé wọn wá?
Kò sínú wọn.
Ṣùgbọ́n o mọ̀ pé òun ló rán wọn wá.
Kò sínú wọn, torí nígbà tí wọ́n wá gan-an, wọ́n lù wá. Nígbà tí wọ́n dẹ̀ lù wá, wọ́n lù wá kó sínú odò tí pẹ̀lú àwọn oníṣẹ́ tó wà ń bẹ̀.
Máa gbọ́, máa gbọ́ mi. Hasan ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun ń bọ̀, àbí?
Hasan nígbà
Nítorí pé wọ́n mọ Hasan ni ò jẹ́ kí Hasan kó yọjú sí gbangba nínú oko, nítorí pé wọ́n mọ̀ ọ́, kò jẹ́ kó yọjú síta gbangba nínú oko. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé ó ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
No, ọjọ́ náà àmọ̀ pé wọ́n ń bọ̀.
Ah, ó ti sọ fún ẹ pé òun ń bọ̀ wá gbé ọ̀gá.
Àmọ̀ pé wọ́n ń bọ̀, wàláhì. À ń sọ ọjọ́ náà tí wọ́n wà yẹn, àmọ̀ pé wọ́n ń bọ̀. Wàláhì, àmọ̀ pé wọ́n ń bọ̀ torí à ní set ní set, Mohammed gan ò ní set torí kí nígbà tí wọ́n wà gan.
Kí ló dé tí wọ́n wá fi mọ àsìkò tí wọ́n ń bọ̀? Wọ́n sọ pé ọ̀gá yín kan wá lọ́jọ́ yẹn wá yọjú sí oko ni.
Wàláhì, wọ́n sọ fún wọn pé wọ́n ń bọ̀ torí pé kò sẹ́ni bọ̀ tó ní set.
Báwo ni wọ́n ṣe mọ àsìkò tí ọ̀gá yín wà ń bẹ̀?
Torí ọ̀gá náà ọjọ́ náà gan nígbà tó dé gan ní iṣẹ́ lọ ní iṣẹ́ gan lọ́bọ̀ wá níjọ́ náà, torí ó ti tó time gan kó tó wá, kò í ṣe àárọ̀ lọ́wọ́, torí ó ti tó time kó tó wá, torí àwọn nígbà tó di àárọ̀ àwọn ti kọjá sóko, nígbà tó wá di kábíyè ọ̀sán gan, nígbà tó wá gan ní òkú lọ́wọ́ náà lọ́wọ́ bá wa.
Tí ò bá ṣe pé ẹ̀yin ti sọ fún wọn Ẹ́?
Wọ́n ní kí ló dé tó jẹ́ pé ọjọ́ tí ọ̀gá wà ní ibi iṣẹ́, tí ọ̀gá wà ní oko, ọjọ́ yẹn ni àwọn tó jí wọn gbé wá wá? Kí ló dé tí wọ́n wá lọ́jọ́ tí ọ̀gá ò sí ní oko?
Wàláhì.
Ṣebí ẹ̀yin lẹ sọ fún wọn pé wọ́n wà ní oko?
Ní màá sí yẹn, but wọ́n wá ń jọ́ náà, wọ́n dẹ̀ mú wọn lọ. Nígbà tí wọ́n dẹ̀ mú wọn lọ, àwa ń bẹ̀.
Àwọn tó wà yẹn, lára wọn o mọ̀, kí ni orúkọ wọn?
Nú àwọn tó wà yẹn, mo mọ àwọn míì nù wọn.
Kí ni orúkọ wọn?
Nù wọn, ó lẹ́nìkan tí wọ́n ń pè ní Abubakar.
Abubakar, ẹ́?
Ó lẹ́nìkan tí wọ́n ń pè ní Aliu.
Aliu.
Ó lẹ́nìkan tí wọ́n ń pè ní Olti.
Ẹ́?
Olti.
Olti.
Ok, Ọ̀ntọ́, Ọ̀ntọ́.
Ọ̀ntọ́. Ṣé ìwọ ò mọ orúkọ ẹ̀ ni?
No, Olti gbogbo ẹ, Olti ẹni wọ́n ń pè ní Olti, Olti mo fi máa tí wọ́n ń pè Olti.
Olti náà. Ó?
Olti.
Onti. Ó sọ pé Onti. Ṣé Fúlàní náà ni?
Ṣé bọ̀bọ̀ yẹn?
Onti.
Bọ̀bọ̀ yẹn. Fúlàní.
Fúlàní gbogbo wọn, Abubakar, gbogbo wọn Fúlàní.
Fúlàní.
Ok. Orúkọ míì tún kọ́?
Orúkọ wọn náà mo dákọ̀ fún yín.
Ẹ̀mẹ́ta ló sì dárúkọ.
Abu, Onti, Ali. Wọ́n ń pè nìkan Yellow.
Yellow.
Tí mo mọ orúkọ wọn yẹn.
Ìwọ tó sì mọ̀ wọ́n rí, wọ́n wá, o ò lè sọ fún wọn pé, "Ah ah, ẹ má ṣe báyìí fún ọ̀gá wa"?
No, mi mọ̀ pé àwọn gan wọ́n á máa wá ń jọ́ náà torí pé èmi gan mọ̀ ń rí wọn tẹ́lẹ̀ nítorí àjọ àjọ súnmọ́ra àmàrà bẹ́ẹ̀ torí ọlá ọmọ yìí, ọlá Hasan yẹn náà.
Ìgbà tí wọ́n ti wá wá lọ́jọ́ yẹn
Mo máa ń rí pẹ̀lú wọn, but a kì í jọ sọ̀rọ̀ gan.
Pẹ̀lú wọn.
Èmi ò kí ń jọ sọ̀rọ̀ torí mo ń fún Hasan ni.
Bá wọn sọ̀rọ̀ pé, "Ah, ẹ fi ọ̀gá wa sílẹ̀."
Wàláhì summa tallahi, lílù gan tí wọ́n lù wá ń jọ́ náà gan, lílù gan tí wọ́n lù mí ń jọ́ náà gan, kò ṣe díẹ̀ torí kódà kí wọ́n tó wá gan, àjọ ríra, àdẹ̀jọ ríra pátápátápátá, kódà kí n dẹ̀ mà gan, èmi rí wọn ni, èmi mà pé àbí irú nǹkan bẹ́ẹ̀ wọ́n ṣe torí mi sábà wọn, mi sábà èmi gan gbórúkọ wọn tẹ́lẹ̀.
Ẹ sì rí ọ̀gá, ó ti mọ̀. Ìgbà tí wọ́n lọ tán, ká ní ò tiẹ̀ fẹ́ kí wọ́n ṣe é léṣe, kí wọ́n má pa ìwọ náà, tó fi wọ́n sílẹ̀. Kí ló dé tí nígbà tí wọ́n lọ tán tí ò fi sọ fún àwọn èèyàn ọ̀gá pé, "Ah, mo mọ àwọn tó wà yẹn o, mi ò fẹ́ kán ṣe mí léṣe ni o. Orúkọ wọn ni báyìí báyìí báyìí," kẹ́ ẹ lè sọ fún àwọn agbófinró kí wọ́n lè tọpasẹ̀ wọn? Kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀?
Àtọ̀ àṣebí ò torí àti bẹ̀rù, àwa sáré lọ sí kínní nígbà tí wọ́n lọ, sáré lọ sí àwọn àbà tí wọ́n sáré lọ gbogbo wa àlọ́sábà tí wọ́n lọ.
Ẹ lọ sí àbà torí pé ẹ lọ ń wá irọ́, ó mọ àwọn tó gbé ọ̀gá, ṣùgbọ́n ó sọ fún àwọn èèyàn rẹ̀ àti àwọn agbófinró pé èèyàn báyìí ló gbé.
Àbà. À ń sẹ àwọn ọjọ́ tí wọ́n wá yẹn ni mà pé àbí àwọn ni wọ́n wá.
Ẹ ṣùgbọ́n wọ́n ti dé, o ti rí wọn.
Ẹ nígbà tí mo dé.
Ìgbà tó ti rí wọn, tó ti wá, tó ti rí wọn, kílé tó fi tó àwọn ẹbí lójú pé tó fi tó àwọn ẹbí létí jàre wípé àwọn tó wà yìí mo mọ̀ wọn, ẹ tọpasẹ̀ wọn o.
À ń ṣe ọ̀rọ̀ mi ò yé yẹn jẹ́. Mo ní pé ọjọ́ tí wọ́n wá, tí wọ́n bá bá wa ní oko yẹn jọ náà, ọjọ́ tí wọ́n wá gbé ọ̀gá ẹ̀ ní mà pé àbí àwọn ni wọ́n wá, kì í ṣe pé ní mà wá, mo mọ̀ wá tẹ́lẹ̀ bọ́ ní mà pé àbọ́jọ́ náà.
Ó sọ fún mi pé o mọ̀ wọ́n.
Ó náà mọ̀ ń sọ, ó náà mọ̀ ń sọ sẹ́ jẹ́ ká understand ara wa. Mo ní pé mo mà wọ́n tẹ́lẹ̀ kó tó di pé wọ́n ti wá, bọ̀tọ̀ ọjọ́ náà nígbà tí wọ́n wá ní dá wọn mà pé àbí àwọn náà wá wá.
Ó ṣe ní dá ẹni tó ti mọ̀ tẹ́lẹ̀ mọ̀.
Tí mo ń sọ nìyẹn.
Tó possible kó má dá ẹni tó ti mọ̀ tẹ́lẹ̀, kó wá ní wọ́n wá wá, wọ́n nà ẹ́, wọ́n wo ojú rẹ̀, wọ́n nà ẹ́, ó dá wọn mọ̀.
Torí gbogbo àwọn wọ́n bo nǹkan, wọ́n bo everything lójú ni.
Ọmọ rẹ̀ ò sọ fún wa pé wọ́n bo ojú o.
Wọ́n bojú, wọ́n wo kakí gan.
Ṣùgbọ́n o mọ̀ pé àwọn ni wọ́n wá.
Báwo lẹ ṣe wá mọ̀ fáwọn náà yẹn nígbà tí tẹ dárúkọ wọn?
Wọ́n bojú o. Ẹ́?
Àtàn bojú, báwo lẹ ṣe wá dá wọn mọ̀?
Sá.
Ẹ sọ pé wọ́n bojú wá ńgbà tí wọ́n wá. Ṣùgbọ́n ìwọ dárúkọ wọn.
Wọ́n bojú. Ẹ nígbà tí nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ẹ́ mo fi gẹ́ẹ̀tì torí mo lọ nígbà tí Hasan pè mí tí mo lọ gbé tẹ́sẹ̀tì ẹ, ó wá bá mi.
Báwo lẹ ṣe wá mọ̀ pé àwọn ni nígbà tí
No, torí Hasan nígbà tó wá sọ́dọ̀ wa tẹ́lẹ̀ àtijọ́ sọ̀rọ̀ pẹ̀lú wa ẹ̀mí àti mo ní pẹ̀tọ̀ kó wá ó mọ̀ bá fi wá yìí ó kò sí nǹkan kan lọ́wọ́ wa, kó tiẹ̀ wá yá mi bó ti ṣe 50,000 ní kó fún mi, kó fún wa ká máa fi jẹun, torí iṣẹ́ tá à ń ṣe yìí kò sí nǹkan kan. Àwọn ilẹ̀ ń ṣe, àwọn ilẹ̀ ń jọ ọ̀bù díẹ̀ díẹ̀ tá à ń change díẹ̀ díẹ̀ ni tọ̀bọ̀ ti nígbà tí ó mọ̀ lọ́ọ́ bá Bódìjà, ó fún mi ní owó, fún mi ní 50,000.
Ó ṣe wá jẹ́ pé ìjọ máa Gbọ́ ní sùúrù.
Mo wá béèrè.
Kó tó fún ẹ ní 50,000, ó ṣe wá jẹ́ pé ìjọ tí ẹ gbọ́ pé wọ́n lọ san ransom gangan ló wá lọ Bódìjà lọ gba 50,000?
Ọjọ́ yẹn kọ́. Ọjọ́ yẹn kọ́.
Ìjọ yẹn gangan.
Wàláhì, kò í sọjọ́ yẹn, kò í sọjọ́ yẹn. Ìbéèrè ẹ̀gbọ́n mi, kò í sọjọ́ yẹn. Ibẹ̀ la wà títí ọjọ́ 3.
Ó ti mọ̀ pé Hasan pẹ̀lú Abubakar pẹ̀lú Aliu pẹ̀lú Yellow, àwọn ni wọ́n wá àti òǹtọ́. Ó mọ̀ pé àwọn ni wọ́n wá wá jí ọ̀gá rẹ̀ gbé. Lẹ́yìn yẹn ni Hasan pè ẹ́ pé kó wá gba owó tí o ti tọrọ lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. O sì tún lọ gba owó yẹn. Kí ni ìyẹn wá sọ fún ọ?
Kò pè mí ní sẹ́ẹ̀tì, ẹ̀mí lọ sí Bódìjà ni.
Ìwọ lọ bá ní Bódìjà.
Kò pè mí, èmi kò ṣe ọjọ́
Kí ló dé tó fi lọ sí Bódìjà ní àsìkò tí wọ́n gba ransom?
Nígbà yẹn kò sí nǹkan kan lọ́wọ́ wa, mo dẹ̀ fi lọ Bódìjà bódìjà. Kò ṣe pé táìmù ti ní pé wọ́n ti gba, wọ́n ti san owó yẹn pé táìmù yẹn mo lọ sí Bódìjà.
Ọjọ́ wo ló fún ẹ?
Ọjọ́ Jímọ̀ ló fún mi lówó yẹn. Ọjọ́ Jímọ̀ la ríra.
Ìjọ Àlàmísì ni wọ́n ti kúrò ní oko.
Àlàmísì mo kó olóko, àríra àríra torí mi mi ní fóònù.
Níbo ló wá dúró sí nígbà tẹ́ ẹ̀ ríra tó padà tó?
Nígbà tí mo dé Àbà Odò, mo kó lábà Odò, mo bá dé Bódìjà. Nígbà tí mo dé Bódìjà, mo wá ń Bódìjà títí ọjọ́ kejì, ọjọ́ Jímọ̀, mo rí Hassani. Ọjọ́ náà ó fún mi 50,000. Mo wá béèrè pé Òun náà mo sọ, mo ní pé mo wá béèrè wá ní pé owó iṣẹ́ tí wọ́n lọ sí, mo ní pé iṣẹ́ wo lè lè ṣe ń tẹ̀ lọ, mo sábà jà ń bẹ̀ gan-an ló fún mi fifty thousand Iṣẹ́ ọ̀gá tí wọ́n lọ ṣe.
Owó kí ni? Irú iṣẹ́ wo ló sọ pé àwọn lọ ṣe? Iṣẹ́?
Iṣẹ́ kidnapping tí wọ́n lọ ṣe.
Kidnapping ni ta ni?
Kidnapping ọ̀gá tí wọ́n lọ ṣe.
Ọ̀gá ta ni?
Ọ̀gá wa.
Ẹhẹ́n. Ó bó ṣe yẹ kó o sọ̀rọ̀ kó o làjá nìyẹn. Ńgbà tó fún ẹ ní 50,000 yẹn, ó wá béèrè pé owó kí ni? Ó wá sọ fún ẹ pé owó kidnapping ọ̀gá yín tóun lọ ṣe. Ó sì gba owó yẹn.
Mo gbọ́ owó yẹn, pé sí pé mi gbà, mo gbọ́ owó yẹn.
Ó gba owó yẹn.
Mo gbọ́ owó yẹn.
Olówó bá jà, ṣùgbọ́n ó gba owó yẹn.
Mo bá a jà o.
Ó náà ni wọ́n wá sì gba owó.
Mo gbọ́ owó yẹn. Mo wá ní pé ok, bọ́ ló fi ṣẹlẹ̀ pé bọ́bọ́ àáfà tí mo jọ wà ń kọ́ jọjọ eléyìí.
Mohammed.
Mohammed, ó ní pé a lọ bá. Mo ní pé ok, bó bá rí bẹ́ẹ̀, a wá bá kọ́ wá bá wà nílé. Ó ní pé a wá tọ ọjọ́ tí mo ní pé màá lọ di ọjọ́ kejì ẹ̀, Pé màá lọ ilé ọjọ́ náà wọ́n lọ mú mi, àṣẹ wọn ti lọ mú àáfàá yìí náà.
Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Àbúrò rẹ Hasan ó fún ẹ lówó tó rí níbi tán ti jí ẹ̀gbọ́n ẹ, jí ọ̀gá rẹ gbé. Ó ní ó bàjá, ṣùgbọ́n gbogbo owó ó tún tọrọ owó fún ẹlòmíì nínú owó tí wọ́n jíyàn gbé pé owó tí Mohammed.
No, torí pé tí mo fi béèrè, torí pé nígbà kó tó ṣe kinní yẹn, nígbà tó lọ ọbẹ̀ tẹ́lẹ̀, ó sọ fún wa, ó sọ fún gbogbo wa ló sọ fún.
Ó náà ni mò ń sọ, ó dẹ̀ ní pé ó bàjá. Kí ló wá bàjá fún?
Àti bàjẹ́ nígbà tí wọ́n tó lọ, àti bàjá, àti bàjá nígbà kó tó lọ.
Ṣó dáa? Ṣé ọ̀gá rẹ yẹn ó jẹ́ èèyàn burúkú sí yín?
Má.
Ọ̀gá yín tí ẹ pa yẹn, tí àwọn èèyàn tó jí pé ṣé wọ́n jẹ́ èèyàn burúkú sí
Kò ṣe èèyàn burúkú bọ̀ tí nípa ti pípa ẹ̀, nípa ti pípa yẹn ni mà fún. Wàláhì summa ní tẹ̀lé wọn lọ ní dẹ́ máa ti pípa
Ó ní láti tẹ̀lé wọn lọ, ṣùgbọ́n tẹ́ ẹ bá jọ gbèrú ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí Hasan ti sọ fún ẹ wípé òun fẹ́ wá jí gbé, kì í ṣe pé pípa.
pípa
Hasan ti sọ fún ẹ pé òun bọ̀ wá jí gbé, ó sì ti mọ̀ nípa ẹ̀, ó sọ fún èèyàn kankan. Wọ́n tún wá jí gbé tán. Ok, nígbà tí wọ́n jí gbé tán tán fún ẹ lówó, ṣé o gbọ́ pé ó ti kú àbí o gbọ́?
Wàláhì summa tallahi, wọ́n sọ fún mi àfútà gan tí wọ́n dé bí ìgbà tí mo béèrè gan tó gán sọ fún mi pé wọ́n ti pa lágbájá tí Muhammed náà dé, tí mo béèrè pé wọ́n ṣe wọ́n ti pa, tí wọ́n sọ fún mi pé wọ́n ti pa ọ̀gá, wọ́n ti pé wọ́n ti pa ọ̀gá, wọ́n sọ fún mi pé wọ́n ti pa ọ̀gá.
Ìgbà tó gbé owó fún ẹ tán, tó fún ẹ ní owó tán, ṣé ẹ rí ọ̀gá kó padà sílé tán ti gba owó as ransom? Ṣé ẹ rí ọ̀gá kó padà sílé?
Láti gbà náà ààrẹ níbọ̀dì láti gbà tí wọ́n mú lọ.
Ó ṣe wá bí Hasan àbúrò rẹ pé ah, ah, ẹ ti gba owó lórí ọ̀gá, ọ̀gá ò tí ì dé.
Kí n tó wá gan ní sẹ́ẹ̀tì tí màá fi pè é, kò sẹ́ẹ̀tì lọ́wọ́ mi.
A ní ẹ ti jọ ríra lójú, ó ti fún ẹ lówó.
Àtijọ́ ríra.
Ó wá béèrè ọ̀gá rẹ pé ọ̀gá dà, ṣe bí ẹ ti gbowó lé lórí?
Torí bó fi fún mi lówó, ọ̀rọ̀ kankan gan kò dà wá pọ̀ tó fi lọ after tí mo ní pé sábà mi lọ tí mo fi Mo bá jà sẹ́ after ọ̀rọ̀ yẹn náà ni.
Ọ̀rọ̀ dà yín pọ̀ tó fi sọ pé ó bá jà. Ọ̀gá rẹ gbé.
After ọ̀rọ̀ yẹn náà ni mo ní pé kí ló dé ló wá ní pé wọ́n jọ discuss ẹ̀.
Ìgbà tó jẹ́ ọ̀gá rẹ gbé tán, ó ṣe wá béèrè pé ó dà o, ẹ ti gba owó lórí ọ̀gá, ọ̀gá mi dà?
Ẹ̀wọ̀n náà ni wọ́n jọ discuss tẹ́lẹ̀, torí pé wọ́n ti jọ sọ̀rọ̀ lórí kí wọ́n tó lọ gbé pẹ̀lú ó sọ fún bàbá yìí gan mẹ́ gbogbo alójọ sọ fún.
Kò lè sọrú ẹ̀ fún mi. Tó bá lọ sọrú ẹ̀ fún mi, máa fi pé pariwo ẹ̀ ń ta ládùúgbò bá wa. Ibi tí àdúgbò ibi tí mò ń gbé, ẹ lọ béèrè ńbẹ̀, ó ti pẹ́ ńbẹ̀, lẹ́gbẹ̀ẹ́ ibẹ̀ mo ti ń ṣiṣẹ́ before kí n tó lọ join ọ̀bì ọ̀gá. Ẹ lè lọ béèrè mi bẹ̀, mo bá èèyàn ṣiṣẹ́ ńbẹ̀ yẹn, ní ẹ̀gbẹ́ ibẹ̀ yẹn mo ti ń ṣiṣẹ́ tí mo ń bá ẹnìkan da màálù. Ẹni tí mo wá gba màálù lọ́wọ́ rẹ̀, ìyẹn ló lé tẹ́lẹ̀, ó wá padà dé. Ẹni tó ní iṣẹ́ tí mò ń ṣiṣẹ́, ó wá padà wálé. Tó ìgbà tó wá gba padà wálé, èmi wá gba, mo wá lọ bá ọ̀gá. Ọ̀gá ń wá iṣẹ́, oníṣẹ́ tó máa máa bá wọn tọ́jú fáàmù. Ó ní tòlótòló, ó ní pẹ́pẹ́yẹ, ó ní àwọn àgùntàn, àwọn ewúrẹ́, tó wọ àwọn ẹja, ẹlẹ́dẹ̀, èmi mò ń wá ń fìdí wọn. Ó ń san ₦15,000 fún mi. So tó bá dẹ̀ ti dé, ìyàwó mi àtọmọ mi wà ń bẹ̀. Tó bá dẹ̀ ti dé, ìgbà míì ó lè fún mi ní 1,000 pé kí n lọ fi wé ilé ìjẹun. Ṣé ìyẹn ò tó mi tí màá dẹ̀ nínú oko rẹ̀ yẹn, ó tún fún mi nílẹ̀ tí mò ń jẹ? Ṣé ìyẹn ni mi, ṣé bí wọ́n ti wá pa á nìyí mo fẹ́ gé níbẹ̀?
Ókè, ó tún fún ẹ ní ilẹ̀ pé kó máa fi dáko fúnra rẹ̀ níbẹ̀.
Ẹ tí Ẹ ṣé ìyẹn ní ìwà bàbá jẹ́ kí n wá bàtẹ̀ jẹ́ kí tèmi ò dá, kí ni mo fẹ́ gé níbẹ̀? Ṣé nísìnyí ilé ìlú wa?
Ṣùgbọ́n wọ́n ní Hasan ti sọ lójú
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, kó daga ní sùúrù, ní sùúrù àfa.
Mo máa iṣẹ́ ọ̀kadà lèmi mà pé tó ń ṣe. Àtìgbà tí kò wá ṣiṣẹ́ ọ̀kadà mọ́, lèmi náà lára ti ń fún mi pé iṣẹ́ yẹn ọmọ yìí bẹ́ẹ̀ fún mi ò lè lé, torí àwọn abúrọ́dà ẹ̀ wọ́n ti wà ní àyíká. Kí n tó dé ilẹ̀ yìí làwọn abúrọ́dà ẹ̀ ti wà ń bẹ̀. Ẹ̀rọ sàn. So ẹ̀gbọ́n rẹ̀ dẹ̀ lélẹ̀ yìí, Hasan yẹn nísìn àti ẹni yìí, the same mother, the same father. So ní mummy tèmi, daddy tèmi, òun ni òun ló jẹ́ ẹ̀gbọ́n mummy wọn. Ṣé irú Hasan yẹn yóò wá dọ̀ mí? Mi àwa ní pé màá lè.
Ṣùgbọ́n nígbà tó ti gbọ́ pé ó fẹ́ jí ọ̀gá rẹ̀
Wọ́n mi ò gbọ́ sẹ̀, wàláhì tàláhì.
À ń ṣe àfa nígbà tó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kọ́, ní sùúrù nígbà mọ̀ pé kí n tó gbọ́dọ̀ yẹn gan ìwọ lọ kọ́kọ́ sọ ẹ̀ ń lẹ̀ ẹjọ́ sọ ní sùúrù.
Láyé Láyé, wàláhì, èmi pẹ̀lú rẹ̀.
Ṣá lọ́rọ̀ kan, ó mọ̀ nípa pé àbúrò rẹ̀ ló lọ gbé ọ̀gá rẹ̀, ó fún ẹ lówó.
Tó wàláhì.
50,000 péré ló fún ẹ.
Wàláhì.
Èló ló fẹ́ fún Mohammed?
torí pé Tó wàláhì ń mà torí Ó ní pé.